Mo wà pẹ̀lú ọ̀kan nínú àwọn tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman.
Ó dá lọ́jọ́ kejì báyìí di ọkọ̀ jáde, wọn mú mi lẹ́jọ́. Ah, ó ní aláfà yóò mọ̀ kẹ́kẹ́ kí lè ẹ̀yìn sì ń sáà wò. Gbàtí mo tó kọ́ gbá sọ́mi Abdulrahman sórí tó kó mi sí, mo sọ gẹ́lẹ́ kẹ́lẹ́ mẹ́yọ̀ kan ìsọ̀ jù bá lọ, kò sì fún mi lésì. Ọmọ ẹ̀ rí mi, ó ní kí ni wọ́n wá bí.
Ok, àárọ̀ tí wọ́n investigate yín lọ́wọ́?
Kò sí mẹ́ o.
Òun ò tí mọ̀ pé wọ́n mú yín.
Kò sí mọ̀ báwọn.
Allahu akbar.
Bó sọ wá rí mi, ah.
Kí ẹ tẹ́ pọ́n ló kà yín ni pé.
Rárá o, kò mọ o, kò kà mí o.
Subhanallah.
Kò kà mí o. Èmi gan wọn lè sọ pé kò kà mí o. Ah, kà mí pé kí ni?
No, tẹ̀ nǹkan tẹ̀ wọ́n bẹ̀rẹ̀ náà, àwọn olóṣùmọ̀ tá lè investigate.
Bí àwọn lè sọ yìí, bí àwọn lè rò yìí, àmọ́ pé lérí ìkéde ara o, kò kà mí. Ìmọ̀lẹ́ tí ń gbé.
Ẹ mọ̀ létí Abdulrahman.
Wàláhì, ìmọ̀lẹ́ tó gbalẹ̀ sí, ìmọ̀lẹ́ tó gbalẹ̀ sí.
Allahu akbar.
Ìmọ̀lẹ́ tí ń gbé. Mo wá sọ pé mo wá fọlọ́pàá náà kí mi ìmọ̀ ibi tó ń gbé. Tó lọ́jọ́ tó ti gbalẹ̀ yẹn ni mo ti gba jà pé kí ló dé tó lọ gbalẹ̀ sí jìnnà jìnnà tó báyìí.
Tó lọ Ẹ yọnu sí gbalẹ̀ sí jìnnà Ní ò jẹ́ wà lọ.
Wọ́n tó ìyọnu sí. Ìyẹn wà lọ. Lọ pé ẹnìkan bá náwó náà, àwọn complainant lọ́yà pé tọ́ àwọn fẹ́ kí wọ́n lọ lè remand wá sí Òkè Kúrà. Ah, báwọn náà ibi tí mo rí mo ti bára ní Òkè Kúrà nù.
Ah ah, Allahu akbar. Mo wà pẹ̀lú ọ̀kan nínú àwọn tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman. Ọmọ yìí jẹ́ ọmọ tí ń tẹ̀lé yín Ta tó wà ní mọ́sílà ọmọ kí o sí yín.
Bẹ́ẹ̀. Ọmọ
Bàbá, ẹ jókòó, ẹ jókòó dáadáa. Kò sí tó burúkú ẹ̀fẹ̀ ń bẹ̀. Tó o, báwo wá ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí nípa kó Hafsa, bó ló ṣe kan ẹ̀yìn nígbà tó pé ọmọ kí yín ni?
Ìbéèrè ńlá lánàá.
Masha Allah.
Bó ṣe kàn mí ni pé bí mo ṣe gbọ́, àbúrò rẹ̀ náà wà náà tí ń tẹ̀lé mi.
Ní àbúrò?
Àbúrò Abdulrahman náà, ọmọ ìyá ọmọ àbárẹ̀
Masha Allah.
So ọmọ yìí, mo kàn rí kọ́lẹ̀ bí wọ́n ti mú ẹ̀gbọ́n wọn ní on 14 ọjọ́ jùmọ̀.
Masha Allah.
Ní nǹkan dé bí aago 4:30. Ah, kí ló ṣe? Ó ní wọ́n ló pààyàn, wọ́n ló pààyàn. Báwo? Mo ní ṣe ń fi mọ́tò bàbá rẹ̀ ń kọ́ mọ́tò daddy yẹn wà, ó fi gbá yẹn ni. Ó ní rárá o. Ah, mo ní ṣe, mo tún béèrè pé ṣé ọ̀kadà? Ó ní rárá. Ṣé wọ́n bá yẹn já? Ó sì tiẹ̀ nìyẹn, torí mi ò gbórùn nǹkan mi ò.
Pààyàn ó wúwo púpọ̀.
So ṣé ó ń fi mo ṣe ń bí ọmọ yẹn náà nù so ah, kí ló sọ ọmọ kan tí yẹn máa rí pé ó lè jà, yóò sọ pé bí ó nà ẹnìkan lẹ́nu wọ́n á fi kú. Ó ní rárá o. Wọ́n ní bóyá ó fẹ́fẹ́ ni wọ́n sanwó ni. Ah, wọ́n sàkámọ̀ lọ́jọ́ tí mo ti dáyé, inú mi ò bàjẹ́ tó báyẹn rí. Inú mi bàjẹ́ pààyàn bò ní kọ́kọ́ believe ọmọ yẹn náà. Yeah, kí ló ṣẹlẹ̀? Believe ọmọ yẹn. Mo ní kó wá, ó ibo ló wà? Mo lè fẹ́ travel lọ́jọ́ yẹn, mo ti lọ travel gan. Mo padà, mo ní kó wá pàdé mi.
Allahu Akbar.
Àjọ pàdé, mo sì kí n máa bọ̀ wá bí tí ní police station tó wà. Àwọn ènìyàn ti wà, ẹ mọ̀ kí n máa bọ̀ wá àgbà tí ò ní tí ì ní nǹkan kan Mo ti dóńdó bàbá rẹ̀ pé ọmọ tó yẹ kí mo lè yọjú pé á, ọmọ mi ni.
Bàtà ìjẹ́ fufu. Kí ló ṣe o?
Kí ló ṣe o? Bá máa ń pàdé ọ̀gá ọ̀gá ti fóònù yẹn họ lọ́nu. Mo ń travel díẹ̀, mo padà ní, wàláhì tàláhì.
Allahu Akbar.
Mo wá padà. Bó ṣe wá ń lọ, èyí wá ń bí Ọlọ́run pé ah, kó jẹ́ jẹ́ tó yẹ àwọn ní social media prank, prank. Mo nípa kọ́nà jẹ́ prank àbọ̀mọ̀ yẹn prank.
Ẹ̀yin sọ pé àbí ẹ̀yin àti wọn máa ń ṣàwàdà?
Ní prank. Èmi àyí tábúrò rẹ̀, mo bá sáwàdà gan.
Ok, àwọn rò pé àbí prank.
Àbí prank ni, wàláhì.
Kọ́lọ̀ tẹ̀ ló jẹ́ prank.
Ní tó wá sáré kọ́nà jẹ́ prank.
Allahu Akbar.
So mo wá pàdé rẹ̀, máa ní kí ló ṣẹlẹ̀? Òótọ́ ni o. Ah, òótọ́ ni tó sọ ni. Báwo ló ṣe jẹ́? Kódà àwọn orí tán kókè ọ̀la kalẹ̀ tán ní ọwọ́ ọmọ tó ta ló wà ń bẹ̀.
tó pa
Wà á ní ìbàjẹ́.
Ibo lòun ti rí? Ṣé òun lọ police station ni?
Àbábúrò rẹ̀ gẹ́gẹ́, wọ́n ti pè wọn àti àtàwọn family, àwọn family ti lọ police station, police station ló wà. Ó ti pè mí bí nǹkan tó ń rí lélẹ̀. Wọ́n á tún pe àwọn tó jẹ́ ọmọ tó bá kan náà tí wọ́n jọ ń rìn pé tí mo mọ̀ pẹ̀lú wọn. Ẹ̀ ló sọ pé ọmọ yìí ṣe báyìí, kí ló mọ̀ ń parẹ̀? Àwọn ọmọ kankan o, àwọn èèyàn, àwọn ọmọ kankan o, tẹ́ bá mọ̀ ń parẹ̀ jẹ́ mọ́ o. O sì gbọ́dọ̀, ẹni tó bá mọ̀ ń parẹ̀ gbọ́dọ̀ sálọ o. Tí n sọ fún wọn, ó dá ibi tó lágbára dé. Ọmọ kan tó máa ń post tó jẹ́ ọmọ tó ń sọ pé wọ́n ń post wọn, wọ́n jẹ́ rúbà wọn wàhálì mi ní ọmọ kí o pé wọn bọ̀ wàhálì mi tó bá mọ̀ nǹkan parẹ̀, ọlọ́pàá wa mọ̀ yẹn. Bẹ́ẹ̀ pé kẹ́ ẹ lè fi gbà mí gbọ́ pé mọ̀ nǹkan parẹ̀ tí ó fi dájú ni pé kẹ́ mọ̀ pé kẹ́ ẹ̀ sá lọ pé kí ni ń bọ̀ wàhálì Lọ́mọ ó sì wàhálì mi pé òun máa gbé ọ̀dọ̀ mi pé tọ́lọ́pàá bá lóun wà hàn kí ni fi lọ ń fọlọ́pàá lé ọ, ń fi fún lọ́lọ́pàá lọ́wọ́.
lọ́mọ òun. Allahu Akbar. Allahu Akbar.
Ẹ wò kádà ọ̀rọ̀ alẹ́jọ́ tó mọ̀ ẹ́ dọ́dọ̀ mi tí mi sọ pé wá jókòó tì mí báyìí. Tó bá sọ pé ó dákọ̀ rẹ̀, òní lè sá lọ. Torí pé mo ń dúpẹ́ nǹkan yúrò nǹkan báyìí ẹ̀sìn bá àwọn òun mọ̀ ń pa tó òun ò ṣerú nǹkan báyìí àti bẹ́ẹ̀ ń sọ fáwọn.
Allahu Akbar.
Bí mo ṣe tọ, èmi ò wá ní àti gbogbo náà lẹ́mọ̀, èmi ò wá ní ẹ̀rù ẹ̀pọ̀tọ̀ ní kẹ́rù máa bàyà, ọ̀tọ̀ ní kẹ́rù yẹn bàjẹ́. Wàláhì tàláhì, ẹ̀rù bà mí, pẹ̀lú mi bàjẹ́.
Nítorí pé
Pẹ̀lú pé ọmọ ọlọ́mọ tí wọ́n sọ pé pa yìí ó ṣẹlẹ̀ yìí, àtọmọ tó wà ń kí àmì àti ìfẹ́ tí mo ní sí gbogbo àwọn ọmọ yẹn.
Ọmọ ọlọ́mọ tó lọ lè ṣẹlẹ̀ sí tó ṣe bẹ́ẹ̀ fún ló bí Ẹlẹ́ẹ̀kejì, ó sì wá lè jẹ́ ọmọ ní kíá.
nǹkan báyìí fún ẹ̀mí ọmọ yìí bíbí ọmọ yìí. Kíá mi ló ṣerú nǹkan báyìí.
Allahu Akbar, náà jàre yín pẹ́.
Inú mi ò bàjẹ́ rí kí n má rọrùn sùn.
Allahu Akbar.
Ìrọ̀rùn sùn ìgbádùn. So mo tún rí sí kọlù pé ọmọ yín, ọmọ yín, ọmọ yín bọ̀, inú mi ń bàjẹ́, àmọ́ yìí ní 1% kí n fi rò pé ọlọ́pàá kan sọ fún wa mú, torí mọ̀ pé kò sí kọ́lá àwọn ẹ̀yà tó ń pè ní àwọn àgàmọ́ yàtọ̀ àwọn kẹ́kọ̀ọ́ tó bá wà lẹ́yìn ẹ̀lápá ẹ̀ lọ lè páàkì ẹ̀ kó mọ̀ pé nǹkan kan ó lè bọ́sẹ̀, ó lè bẹ́ẹ̀ bù.
Àwọn ọmọ yín wọ̀nyí, àmọ́ yín wọ̀nyí.
Nígbà tó bá yẹn pé èmi máa ìsìnlẹ̀ fún yìí lọ́sẹ̀yìn lẹ́bù yìí ni ọ̀rẹ́ ẹ̀sùn ẹ̀sùn ah kẹ́tọ́ wọn pé ẹ̀ ní ẹ̀sùn kò sí nǹkan kan.
Àmì ẹ̀ máa hàn tú.
À ń tú àdàdà.
Mo mọ̀.
Ní ìmọ̀
Yín mo mọ̀ yín mọ̀ yín dáadáa. Kódà ìmọ̀ láwọn ọmọ kí olójú ọ̀nà yín kan máa gbé wà ládàá.
Ó ṣàṣe ń bá a lọ́rùn wàhálà kan ó wá di ní on 17, àfáwọn àgbà tí mo sọ yìí, wọ́n á fẹ́ ṣe program, èmi náà kò program mi lọ bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Wọ́n á ti pẹ́ ní bí à ń ṣe preparation fún program yẹn, bí aago 11 mo tó wọlé lálẹ́. Mo sì sùn ní oorun tí ìrí sùn láti jọ tí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀. Nǹkan náà ṣẹlẹ̀ láti ọjọ́ Friday lágbọ́. So Friday yẹn Bọ́yọ̀ Saturday mo Friday yẹn sùn.
Saturday. Ẹ̀sùn Friday.
Friday mo Saturday mo jí mo Sunday yẹn sùn. Alọ́ bí mòlúdì kan tí mo tó lọ program bẹ́ẹ̀.
Allahu Akbar.
So lẹ́yìn yìí ni mo wá tún lọ program kan ní wọn láti mo lọ sí program, mo wá darí sí. So gbogbo ara yẹn tí wá àti ronú ọmọ yẹn, Ọlọ́run ní kí n lo paracetamol, mo wá ronú sùn.
Allahu Akbar.
Àtó dídí dé aago 4:30, wọn kàn sí gbálẹ̀ kọ́mọ gbàgbàgbà nídàjí bẹ́ẹ̀ nídàjí lóru.
Ìdájí.
Wọ́n wá fi ọmọ kan nínú community pé ọlọ́pàá ló mú òun, àfọlóhun méje. Mo ní nà ọlọ́pàá ló mú òun, kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n mú òun kó ń bọ̀ láti club. Wọ́n wá ní kí òun ó ẹni tó bá jẹ́ public figure ní àdúgbò tó lè dá òun mọ̀ ní kó òun wá kọ́ identify pé ọmọ àdúgbò ni. Mo ní ah, alhamdulillahi, wọ́n mọ̀ mí ládùúgbò lóòótọ́, kò sẹ́ni tí ó mọ̀ mí. Àmọ́ mi kì í Tọ́, àmì mi ò kì í ṣe community ní sínú àwọn executives community.
Nílọrin jẹun náà.
Community ló yẹ kó ṣe yìí o. Mo á pè ẹnìkan ní community pé báyìí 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 o, ìdí sílẹ̀kùn fún wọn. Báyìí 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 pé nǹkan tó ṣẹlẹ̀ lé, ah, community wọn ló ń bọ̀. Wọ́n wá dé, wọ́n tó wá rí wọn pé wọ́n wá arrest mi ni.
Allahu Akbar.
Wọ́n ní àfẹ́ jáde, àwọn bẹ̀yìn náà fẹ́ rí.
Allahu Akbar.
Gbọ́n náà èmi ò yàn rí o.
Nígbà tẹ́ ẹ̀rí tí wọ́n wá gbé
Nígbà wọ́n á mú mi ọkọ̀ àbọ̀tọ̀ ẹ̀yìn ṣèbí kẹ́ bèrè kí ni ó ṣẹlẹ̀, nítorí wọ́n sì rí lọ́wọ́ mi kẹ́ wọn mi ò wọ́n kàn sílẹ̀kùn wá dé, "You're under arrest."
Kí ló
So nítorí jẹ́ kí n jáde sí community náà, ẹ̀kẹ́ sẹ́ni tí mo máa ń kẹ́fín èèyàn mi dáadáa ni. Àwọn tí ní jáde pé iná wá rí o, ah, ẹ jáde sí wọn, wọ́n sì wà gidigidi báyìí, ah, ìwọ lélẹ̀. Wọ́n ní wà under arrest. Wọ́n á kọ́kọ́ wọnú ilé mi, wọ́n da ogbónú ilé mi rú, wọ́n túnú ilé wọ́n wòran lójú, ah, wọ́n wọ yàrá àdúrà mi, wọ́n tú gbogbo àwọn rí kankan. Wọ́n wọ yàrá ìyàwó mi, sitting room, wọ́n tú gbogbo àwọn rí kankan. Wọ́n ní, "Where is your phone? Your big phone? Ah, where is your car key?" Ah, gbé fún wọn. Ah, ní sábà wọn jan pàtàkì kankan kọ́lá yẹn lọ gbẹ́gbẹ́ kí n fi ká mọ́tò kalẹ̀, ah, mọ́tò kalẹ̀ yìí sọ pé mo mọ tí wọ́n tán wọ́n ní sínú gbogbo nítorí àṣà ni wá nígbà tí mọ́tò yìí kú jí gbé ní ìsìnjí fóònù gbé òun lélẹ̀. Àwọn ọ̀kan wá wòran ni wọ́n ní, "Mego, mego, mego, this man no get anything for house jàre," tí wọ́n sọ báyìí.
Allahu Akbar.
Ẹ̀yìn mi tún balẹ̀ pé tọ̀.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣeun. Bá a ti dé station, a dé station gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, àwọn ọlọ́pàá wọ́n sì ṣe pé iṣẹ́ tí wọ́n rán wọn.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ wọn ni, bẹ́ẹ̀ni.
So wọ́n sì ní tí Èèyàn dá wọn lẹ́bi.
Wọ́n wà láàlú obìnrin wá wà nǹkan oṣù.
So ní sàn pé wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n á sọ kẹ́lẹ́ mọ̀ká fún wọn pé ní ìmọ̀ kankan pa rẹ̀. Ọmọ yìí, ẹ pè wá kó wá sọ fún yín báyìí pé mo mọ̀ kankan pa rẹ̀. Ní ìsọ̀n gbọ́dọ̀ bò mí, tó bá bò mí, Ọlọ́run níbò.
Allahu Akbar.
Mo ní ìmọ̀ kankan pa rẹ̀. Wọ́n á ní à ó mọ kíni ó jẹ́ ọwọ́ rẹ̀ lórí wa, ọwọ́ rẹ̀ ní kíní wa. Àtẹ̀mí àtọmọ kí ògùn tó mú papọ̀ náà.
Ọlọ́pàá ní sọ báwọn.
Ee, mo ní kò sí nǹkan kan lọ́wọ́ mi. Mo á sọ fún wọn pé wàláhì, ní rí any part of body rí ní tó sọ fún yín lónìí.
Part of body bó àìbí ẹ̀rín bọ́ wọ́n
pé ọ̀kan ti gé kalẹ̀ pé ẹni part tí mo sọ pé Mi ò rí any part
Ẹ̀yin kan ní part of body. Àmọ́ pé kí wọ́n gé part of body ẹlòmíì lẹ̀.
Ẹsẹ̀ rí òkè mo rí life báyìí bí sẹ́mi bá yín sọ̀rọ̀ ìrí lẹ́yìn yìí tí wọ́n present ní kóòtù.
Allahu Akbar. Tí wọ́n fi ṣe evidence ilé ẹjọ́.
Mo á ní mi rí rí ìbá fà ni ọ bẹ́ẹ̀ ní mi ti wá bàjẹ́.
Kí ló máa inú jẹ́ mẹ́?
Mo ní mi rí part of body pé wàá fi sògùn rí. Mo ní kó kò sí ẹ, mo ní nígbà tí èèyàn sọ pé èèyàn kò sínú èèyàn kọ́ kalẹ̀ rí.
Wọ́n á ní ṣe
sọ pé èèyàn tó máa kọ́ nǹkan, wọ́n ní sì bá fà ni. Inú mi wá bàjẹ́ abala kama tó yẹ kí ká máa sọ fún kí wọ́n ká máa fi oògùn ròyìn pé sì bá fà ó yẹ ká fò sóògùn.
Tó yẹ kí wọ́n bá rẹ̀ lọ́wọ́ àfa. Kò tún wá jẹ́ oògùn ordinary lè tó ní pàtì ìyẹn ló wá ní ṣe bá fà ní lẹ́yìn ìgbà yẹn àfa tẹ́ ń wò wá.
Wàláhì
Tó o bá ń ṣe jákujàku dákun lé wa gbọ́ ẹ̀bọ lẹ̀ mọ́ lójú tì ní àfa.
inú mi bàjẹ́, sì bá fà ní ọ̀dà mi pé àfà ní jólóògùn. Àfà ti ṣe pé ní kí láàfà ní ṣe pẹ̀lú oògùn. Mo ní àfà tèmi jẹ́, èmi ò ṣerú nǹkan yìí. Mo ní mi ń bá mo ní mi mọ̀ nípa ilé tí n bá mọ̀ nípa rẹ̀ kọ́ lọ́wọ́ máa yọ mí.
Allahu Akbar.
Mo wá ní tí n bá tún wá ṣe é rí sàgbé ẹ̀ máa ń ṣe nǹkan rí tó ṣe pé Ọlọ́run ní mú. Èyí sọ pé ìṣẹ́ lọ́run o, kò sẹ́ni tó mọ̀ o. Àmọ́ pé bí mo tún wá lo any part of body rí kí mo fi jóun pé mo lo orí èèyàn, mo lo ẹsẹ̀ èèyàn rí, àbí kìíní kan èèyàn, àkọlé èèyàn, ọkàn èèyàn kìíní mo fi jóun tó ṣe mo á lò, àbí mo sòwò rẹ̀ rí, mo rà lóyè èèyàn rí láyé, kọ́nà máa yọ mí wẹlé.
Allah.
Ọlọ́pàá wá wò mí. Mo ní kí n ṣe pé mo ní tọ̀ ìyẹn tó wá kéré ẹ lọ tún ilé mi tó yẹ pé bí ayé bá mo palẹ̀ mọ́ tí n bá tún wá kọ́ lẹ̀ rí tó wà nínú àkáǹtì mi kí mo kọ́ rí pé ẹ lọ lo kìíní kan èèyàn báyìí.
Allahu Akbar.
Ní ìṣe rí. So wọ́n sàn kí n lọ, wọn kò jù báyìí lọ, wọ́n sì ní kí n lọ kọ statement nígbà pé tó àwọn yóò dé tó wà bẹ́ẹ̀lì.
Wọ́n wá bẹ́ẹ̀lì.
So bá tún di ìrọ̀lẹ́, ọ̀gá wọn bá tún pè wá, wọn á pè wá tàbí àmọ́ ọmọ yẹn rí mi, ó ní kí ni wọ́n wá mi.
Ok, àárọ̀ tí wọ́n investigate yín lọ́wọ́ Òun ò tí ì mọ̀ pé wọ́n mú yín.
Kò sí mẹ́ o. Kò sí mọ̀ wọn.
Allahu Akbar.
Bó ṣe wá rí, mo ní ah.
Kẹ́tẹ́ pọ̀ ló kà yín ni pé.
Rárá o, kò mọ o, kò kà mí o.
Subhanallah.
Kò kà mí o. Èmi gan òun ní sọ pé kà mí, ah, kà mí pé kí ni.
No, tí àpọ́n tẹ̀ máa bẹ̀rẹ̀ náà, àwọn olóṣùmọ́ tá lè investigate.
Bí wọ́n lè sọ yóò bí wọ́n lè rò yóò bá àmọ́ pé lérí ìkéde ara o, kò kà mí. Èmi tí ìmọ̀ bọ́lọ́pàá ṣe wá mú mi dé.
Kí á múrí gbogbo rẹ̀ bá ń ṣe àpọ́gàmù yẹn ṣe o.
Wàláhì pé ah, ó wá ní kí ni mo wá, kí làwọn wá. Ah, Ó náà ń fa àwọn fọ́tò gan hàn lórí fóun pé òun sọ fún mi pé adé yìí kò ọmọ kankan, eléyìí ọmọ kankan. Òun sọ fún wọn pé àwọn ẹnì kò sẹ́ni tó máa gán náà rẹ̀.
La ilaha.
Ó tún wá sọ fọlọ́pàá tó wá sọ fọlọ́pàá pé ah, ní tó ṣẹlẹ̀ yìí, òun gbà pé tọ̀ òun ti ṣe tí ò dáa, kádàrá Ọlọ́run òun gbà, àmọ́ gbogbo àwọn yìí, òun búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, wọn máa kankan.
Kankan parẹ́. Allahu.
Sẹ́mi tó bọ́ ní ìmọ̀lẹ́ tí ń gbé.
Ẹ mọ́lẹ́ tí Abrahamu ní.
Wàláhì, ìmọ̀lẹ́ tó gbalẹ̀ sí, ìmọ̀lẹ́ tó gbalẹ̀ sí.
Allahu akbar.
Ìmọ̀lẹ́ tí ń gbé. Mo wá sọ pé mo wá fọlọ́pàá náà kí mi ìmọ̀ ibi tó ń gbé tó lọ́jọ́ tó ti gbalẹ̀ yẹn ni mo ti gba àjà pé kí ló dé tó lọ gbalẹ̀ sí jìnnà jìnnà wọ́n tó ní Ìyọnu sí.
Tó lọ jìnnà. Ó ẹ yọnu sí gbalẹ̀ sí jìnnà jìnnà. Ní ò jẹ́ wá lọ.
Ìyẹn wà lọ. Wàláhì tàláhì, ìyọnu sí tó yẹ pé àwọn tó jẹ́ àwọn yòókù rẹ̀ gẹ́nà ẹni tó máa fi sọ pé àmọ́ tí wọ́n ní reason ló sọ pé torí pé èmi ò lórú nǹkan báyìí pẹ̀lú ẹ̀rí.
Allahu
Mo máa ń sọ pé kí ló ní nísìn, wo ibi tó ní tá bá ní prógámù, owó prógámù náà tá bá pín fún ọ, ó náà tó fi wọ mọ́tò tán. Kí ló wá lọ jìnnà jìnnà báyìí? So ilé gbogbo sọ̀rọ̀ àbí tó máa gbé tó máa fi mẹ́lẹ́jà rẹ̀ tó kó tó wà òkè. Wọ́n bá dára padà sínú sẹ́ẹ̀lì padà. Wọ́n wá ní bóun ṣe ń rí mi inú òdù nínú sẹ́ẹ̀lì àwọn gbèsè méjì ló wá pé ọlọ́pàá.
Wọn lápẹ́ ìjáfà tó dáa sí ni bá.
Wọ́n nínú òdù pé káwọn ká change sẹ́ẹ̀lì o, sẹ́ẹ̀lì mi tí Olóńgbò ṣe ó sọ fọlọ́pàá gan.
Kò fẹ́ máa rí yín. Allahu akbar.
Ọlọ́pàá wa kí ló fẹ́ràn? Wọ́n wá ní ká gbé mi lọ, wọ́n á change sẹ́ẹ̀lì fún mi, wọ́n á gbé mi sí, wọ́n á pè bí òun tó ń láàyè díẹ̀. Ó yẹ tó wà lókè mo ti lọ ni.
Allahu akbar.
Níjọ́ ó ti rò pé bóyá bóun sọ pé kí wọ́n lọ, pé bóyá wọ́n ti wá gba bíìlì mi, mo ti lọ. Ó dá lọ́jọ́ kejì báyìí di ọkọ̀ jáde, wọn mú mi náà jáde. Ah, ó ní aláfà yóò mọ̀ kẹ́kẹ́ kí lè ẹ̀yìn sí sáà wò.
Allahu Allahu akbar.
Ìgbà tí mo ti kọ́ pa ẹ́ sọ mi, Abrahamu ní sórí tó kó mi sí. Mo sọ gẹ́lẹ́ kẹ́lẹ́ mẹ́yọ̀ kan ní sọ jù bá náà lọ, kò sì fún mi lésì.
Allahu akbar.
Lẹ́yìn kó sọ fún mi pé kí ni mo ń ṣe bí. Èmi wá sí bí wọ́n á ní ká máa wọnú mọ́tò padà. Ká wọnú mọ́tò ọlọ́pàá tó mi sì bí wọ́n tó fẹ́ lọ lè tó lè ní wo ni mo lọ, ah, mo lọ wá ní ládùúgbò irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ mi sí mi pẹ̀lú àǹkọ́ inú mi ń bàjẹ́ bọ́sẹ̀ gbọ́dọ̀ wíì báyìí dé agbésẹ̀ tẹ̀ kọ́ta kò jìnnà sí kóòtù.
Wo Bẹ́ẹ̀ni.
Àfi Mo sì pé
Bẹ́ẹ̀ni, Kwara State headquarter. kò jìnnà sí high court bẹ́ẹ̀ àti gbogbo kóòtù tó wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni.
Mo sì bára nínú Nínú ilé ẹjọ́ nù.
Nínú ilé ẹjọ́ nù.
Ah, mo ṣe rí mọ́ wọ́n sà pé ìyẹn ṣẹlẹ́jọ́ rí, nǹkan statement lọ́lọ́pàá rí mi ò ṣe nǹkan yẹn, ìyẹn tí ẹ̀ mọ́ bá ṣe máa ń rojọ́ ìmọ̀ bá ṣe máa ń nǹkan yẹn. Mo wá wà ń bẹ, inú mi bàjẹ́ pé ọlọ́ irú àdánwò lélẹ̀. Ní sàkà kínú ní nǹkan sàkà gbogbo ẹ̀. Ìgbà tí gbọ́ tí wọ́n sọ nísà ní tí ká sọ pé bóyá mi rò pé bí ẹjọ́ tí yẹn bá ti débẹ̀ ọ̀hún náà lè yàn rojọ́, lè yàn sọ̀rọ̀ tí yẹn máa bá tìyàn lọ.
Allahu akbar.
Ìgbà tí mo gbọ́ pé ẹnìkan bá náwó náà, àwọn complainant lawyer pé tọ̀ àwọn fẹ́ kí wọ́n lè remand wá sí Òkè Kúrà. Ah, báwọn náà ibi tí mo rí mo sì bára ní Òkè Kúrà nù.
Ah ah, Allahu akbar. Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Báńkọ́lá nẹ́bí. Ìdí tá a fi gbé ètò yìí wá, ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ fún yín náà.
Alhamdulillah.
Torí wípé ẹlòmíì ò ní dá wa lóhùn. Tẹ́ ẹ̀ bá sì dá wa lóhùn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí pé ọ̀rọ̀ Nàìjíríà yìí àti tí àwọn blogger ń dánwò, èèyàn lè lóun fẹ́ ṣeré kó tó sọ di bímọ lọ́wọ́.
Wallahi, wallahi.
Ẹ wá ròyìn òun, ẹ wá wò pé ẹ fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́. Kọ́ wo lẹ fẹ́ kọ́ gba ara ayé náà tá a lè rí látara yín fún bí tẹ́ ẹ lọ?
Ẹ̀kọ́ tí mo kọ́ níbẹ̀ yẹn, mo bá sọ látọ̀ ní tí fi kú mi lè sọ tán.
Allahu akbar.
Mi lè sọ ẹ̀kọ́ yẹn tán. Ẹ̀kọ́ tí mo kọ́ ńbẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé tèmi tí mo fi ń rò pé wíwà tí mo wà ń bẹ̀ òun ó ní tọ́lọ̀ ni wá ṣe ń bẹ̀. Èyí ń wà bẹ̀. Ẹ̀kọ́ tí mo tó lè kọ́ gbogbo ayé lọ́tọ̀, yóò náà wà lọ́tọ̀.
Allahu akbar. Ó yá.
Ìrọ̀lẹ́ afẹ́ kí n sọ síwájú mi.
Méjèèjì náà ni ẹ kọ́kọ́ sọ, kí ni ìfàní tẹ̀yìn rí níbi lílọ rẹ̀ tẹ́ lọ́dọ̀?
Lílọ bẹ̀ tí mo lọ bẹ̀ òun, àkọ́kọ́ mo dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ yẹn ó ní pé Ọlọ́run kò fìyà jẹ mí.
Alhamdulillah.
Mi ì rí gbogbo stress tí mo pass through yẹn, mi ì rí bí ìyà mọ́.
Allahu akbar.
Mo rí bí ẹ̀kọ́ àti mo sì tún rí bí oore lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
So mo ṣe kọ́kọ́ débẹ̀, so àgbà àwọn ìgbárùn kan lọ́fẹ̀ẹ́ gẹ́gẹ́ bí òkìkí ọ̀rọ̀ náà ṣe.
Nítorí tí wọ́n ti múra kalẹ̀ pé aláburú làwọn wọ́n gbá yín ní ọ̀run.
ilé Ó sì nọ́mà bẹ́ẹ̀.
Allahu akbar.
Àmọ́ wàláhì, ìyẹn dáadáa làwọn bẹ́ẹ̀ náà, àwọn correction center náà.
Alhamdulillah.
Wàláhì, wọ́n sì pé ah, kí ni everybody bò wọ́n sọ wá ń gbá wa o. Tí wọ́n bá ń na Abrahamu, kò ní dùn, kò ní rí bí àtẹ pé wọ́n tó máa ń nà ní báyìí yóò máa sọ fún ọ pé dákun mọ́nà mi.
Yóò rí. Òun tó máa ń lu òun kò rí ìnira níbi lílu tá a tó máa ń fẹ́ fọwọ́ kàn yín.
Wàláhì, Èmi ni wọ́n á ń wò, wọ́n á ń wò, wọ́n á láti bí pé àwọn afáyọ̀ mọ̀ kankan.
Ah, Allahu akbar. La ilaha illallah.
Ó ní wọ́n kàn fi àjẹ àwọn afáyìí ni, kò rí àtiẹ̀, kò defend, kò rí àtiẹ̀. So tó fi wá rẹ̀ fi wá sínú cell. So cell tó wà ọ̀tọ̀ cell nígbà tí jí láàárọ̀ tí ó di àárọ̀ tí àwọn kòkó pé mo tún já sí láago 10 àárọ̀, àwọn cell ibi tó wà gbogbo wọn wá bá mi. Nàná sí wa jáde báyìí, wọ́n ní ẹ dákun, ọmọ yìí láti alẹ́ àná dàárọ̀ yìí kẹ́ mọ́ rí pé àgbákò ti kún àgbákò fún un. Òun ní tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ti Hafsa yìí pé tọ̀ àgbákò kan ní lọ́tọ̀, àmọ́ àgbákò tó rí pé tó jù ú lọ ni pé aláìmọ̀ pé àfáwọn tó wà mẹ́ẹ̀ ẹ̀dá kan mọ̀ lè bá ń bẹ̀ kó forí jìn, kò gbọ́dọ̀ ní òun sínú, kò gbọ́dọ̀ banújẹ́ sóun.
La ilaha illallah.
Àwọn wá pé àfẹ́dàkùn, ọmọ yìí ó ní ẹ forí jìn, ó ní ẹ forí jìn, mo ti gba kádàrà pé mi bá ìjà ṣe ń sá fún mi, ó sáré jọmọ lọ́bẹ̀ mi.
Ní sábò òkè kò í fẹ́ rí.
Kì í fẹ́ kí n kò fẹ́ káyìí ra.
La ilaha illallah.
Àkẹ́fẹ́ káyìí ra mí gẹ́ni tó wà pé kádàrà ọlọ́ni.
Ìsàtì ẹ̀ bá sọ̀rọ̀, ìbá sọ ká má sọ pé
Àfá ń tí ọ̀rọ̀ sí lẹ́nu.
Ara mi jẹ́ kó Bá a sọ nǹkan bọ̀, mo sọ pé láàrin àwọn táwọn yóò sì wà mẹ́ yà káàdì Ọlọ́run ní sámọ̀ rẹ̀ ní àti ìjọ jòkó sọ̀rọ̀ báyìí.
Ẹ̀yin náà bá a sọ. Allahu akbar.
So ẹ̀yin kan gbọ́ pé àwọn yẹn sọ pé kí n fà á mọ́ra pé àwọn yẹn ti ń kọ́ o. Àwọn kò sọ̀rọ̀ ń jọ̀ pé àmọ̀ kẹ̀kẹ́ ní kóòtù.
Ó sọ bẹ́ẹ̀ ni nígbà tá a wà ní
Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ nínú Pé àwọn yòókù rẹ̀ bí àwọn sàkébẹ̀ yẹn, criminal pọ̀.
nínú correctional center náà. Allahu akbar.
Ẹni tí ì ṣe criminal náà sì wà mẹ́.
Tó jẹ́ pé àkóbá náà
ẹ̀ wá kó bá náà. So àwọn kan wá ń kọ pé má sọ̀rọ̀ mọ́ àfáà rẹ̀ yóò dà ipò lóko tó bá ti kó papọ̀ ẹ máa sọ ẹ wọ́n tó wá gbé wọn pé ń bò kò sí ẹni tó lè sọ fún láyé kó àbí àwọn àti àbáǹbá sọ fún wọn, wọ́n mọ̀ pé wọ́n ní sọ. Àmọ́ kó làkàrà kò sí ẹni tó lè ní pé aláfò mọ̀ kẹ́kẹ́.
Allahu akbar.
Lẹ́yìn aláfò tó mọ̀ kẹ́kẹ́ àfáà yìí tó sálábùrú sóhun. Wọ́n sá fi wà mẹ́wọ̀n jọ́kẹ́ jọ́kẹta làwa débẹ̀ ní òǹfààní tèmi ni mo rí mẹ́ tí mo rí ó ní pé àwọn ọmọ ìwà ni mo ṣe wá sí fáwọn.
Náà tó ń wà ní ọgbà bẹ́ẹ̀.
Nínú Tí mo bẹ́ẹ̀ pé tọ̀.
Tí wọ́n tì mọ́ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ máa ṣe wá sí fún wa.
Wọ́n kọ́ bẹ́ẹ̀ pé àní mọ́gbé fi ṣiṣẹ́ àjùmọ̀ bá wọn sọ̀rọ̀ lọ. Wọ́n kọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run lẹ́wọ̀n bọ̀ ní tí mo bá bí rẹ̀ wọ́n kọ́ ah bóyá tó ní wá sí yàn náà.
Oh, Allahu akbar.
ọjọ́ máa ṣe. Wàláhì.
Ẹ kọ́kọ́ wò pé ṣé ládùn tí ọ̀rọ̀ wà sí ni.
Tí ń gbá náà kí ni
Ìgbà tó yẹ wá wò pé bóyá tọ́lọ̀ ní wá sí yàn náà.
Wọ́n wá bẹ̀rẹ̀ wá sí. Àwọn ọmọ náà kọ́kọ́ máa ń sí wọ́n kọ́ ń ṣe àpọ́nlé mi. Wọ́n rí gáàdì mi, wọ́n gbé mi sẹ́gbẹ́ kan, wọ́n fún mi láyọ̀, níjà wọ́n fún mi, wọ́n máa ṣe mí gẹ̀gẹ̀. Tí sì mú yẹn rí wọn rí, kò sí èyí tí mo mọ̀ rí nínú wọn. Wọ́n ní máa ṣe wá sí fáwọn. Àwọn ṣe wá sí. Níbi táwọn tí wọ́n ṣe wá sí wọn, ìgbà míì ń ṣe wá sí, ìyẹn bí mẹ́ta mẹ́rin wà sunkún bá mi.
Allah.
Pé àwọn mọ̀ pé aburú báyìí ní nǹkan táwọn ṣe. Gbogbo nǹkan báyìí, àwọn ò tún ṣe irú ẹ̀ mọ́, àwọn sọ
Táwọn bá fi lè jáde, àwọn ò tún ṣerú ẹ̀ mọ́.
Àwọn wá sí ń ṣe pé bóyá káwọn bá lè jáde o, àwọn ò tún ṣe irú ẹ̀ mọ́. Bí àwọn mọ̀ náà ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ n táwọn àfáà tí wọ́n mójútó nísìnyìí kò help ìmùtámọ̀ o.
Ní tí ọ̀pọ̀lọpọ̀ àfáà mójútó nínú ayé nísìnyí kò rán àwùjọ kò rán community lọ́wọ́.
Ràn lọ́wọ́ o.
Ọlọ́run tó dáa fún yín.
Wàláhì tàlẹ́ Ká ṣe ká
Ẹ̀yìn jáde wá síbẹ̀. Ká sàgọ́ lẹ́gẹ̀ẹ́ ká wá máa ṣe kan.
Ká máa polówó, ká fò máa polówó pé ẹ mo mà lówó mo ní kò ń kọ́ o. Àwọn èèyàn òró ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Táwọn yẹn bá Ọlọ́run gbọ́, wàláhì ẹ̀mí ò lé, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ lé tó bẹ́ẹ̀.
Allahu akbar.
Torí pé àwọn ọmọ tí wọ́n jẹ́ pé àwọn ṣàìṣe làwọn fi wá débì níbi táwọn wà yìí. Mo rí tó sọ fún mi pé lájọ́ tóun ti dáyé, òun mọ̀ pé mùsùlùmí níyà àti àbá òun ò kírun rí. Òun ò sì gbàwẹ̀ rí.
Allahu akbar. Níbẹ̀ òun náà.
Ó lóun ò kírun rí, òun ò gbàwẹ̀ rí. Ó wá ní tó àfọwọ́n wá ń sọ fún yín báyìí pé àwẹ̀ tí bàbá mi ń bọ̀ ní Àwẹ̀ tó kù ọ̀tún la báyìí ló gu Ọlọ́run.
Àwẹ̀ ń bọ̀ ní ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àjọ gbà á ní.
Àjọ gbà.
Allahu akbar.
Wá gba àwẹ̀ wọn pé a gba àwẹ̀, ó gbà àwẹ̀, ó bẹ̀rẹ̀ sí kírun.
Allahu akbar.
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ omi ìjọba pé nígbà tó fi wà ń gbòòrò, òun máa ń mú nǹkan, máa ń mú nǹkan, máa ń mú nǹkan. Òun sọ fún yín báyìí pé òun tó débẹ̀ mọ́.
Allahu akbar.
Èyí tó sí ẹgbẹ́ àwọn tó máa ń ṣe òun tó pé òun tó débẹ̀ mọ́ níbẹ̀. Bí ìpọ́nlọ́run wá ṣàánú bíi pé mo wá rí èèyàn tó ń wẹ̀ sí Ìsìlámù bẹ́ẹ̀ látara wá sí.
Ẹ tún rí jihad sí mẹ́rin.
Wàláhì. Ó dá ìtàn Ànábì Yusuf ni mo sọ nípa ọ̀rọ̀ pé kí n kálukú márùn pé bí a tó ti tán fún un.
Ìdè correctional center bí ẹ̀ wà lẹ́wọ̀n kí èèyàn má ronú pé ó ti tán fóun.
ó ti tán Mo ti ń sọ wá sí
Ẹ wá fi Ànábì Yusuf tó wà lẹ́wọ̀n, ẹ wá fi ṣe.
Mi gá ti kọ́ ó ti pé mo sọ pé ó ti tán fún mi. Mo á fi ṣe wá sí wọn pé ẹ má sọ pé ó ti tán.
Allahu
Kó àwọ̀ tó yẹ kó ṣe mistake, ó ṣe aburú tó ṣe tán fi lọ wá bí náà ni mo sọ pé ó ti tán, Ọlọ́run fẹ́ fi correct rẹ̀.
Ẹ láfẹ́ bá ń ṣe àprógámù yìí dáadáa Ọlọ́run.
Ọmọ yẹn wá sọ pé òun o, òun ṣe Islam.
Allahu akbar.
Kódà Yusufu òun máa jẹ.
Allahu akbar.
Láfi wá wú ọmọ náà sí Islam rẹ̀.
Orúkọ tó ṣe déédéé bó ṣe kú jẹ́ náà ló jẹ́.
Orúkọ yẹn.
Ọlọ́run bá Ẹ lè
Yusuf lọ́mọ máa jẹ. Ẹ̀kọ́ títí sọ àwọn ẹ̀kọ́ tèmi ó pọ̀ gan.
Ẹ lè kà á tán.
Mo lè kà á tán, mo rẹ́kọ̀ọ́, mo rí ìbádá Ọlọ́run ṣe ń bẹ̀.
Bọ́lọ̀ ń bá kádàrá pé a tún sọ̀rọ̀ ńjọ́ ni a tún sọ. Ẹ jẹ́ tọ́ ìfàánú wo làwọn èèyàn ẹlẹ́kejì ìwọ ni mo bèrè lẹ́ẹ̀kan sí kejì.
Máa sọ pé méjì ló pín sí pé Ẹ̀kọ́ wo lèyàn kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀.
Méjì ni. Ni yóò kọ́ àwọn èèyàn, masha Allah.
Ẹ̀kọ́ tá kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ni pé àkọ́kọ́ ẹ̀kọ́ ni pé máa ṣe dáadáa. Jẹ́ irinṣẹ́ rí, ẹ jẹ́ irinṣẹ́ aburú. Ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ìyà ń bẹ láyé náà.
Allahu akbar.
So kéèyàn kọ́ jẹ́ irinṣẹ́ rí ní ẹ̀kọ́ àkọ́kọ́. Pé mọ́ ẹlòmíín bẹ ó jáláburú, àmọ́ ó gùdù níbi aburú tẹ́ pé ẹ̀ lè mú èyí ń wà báwọn. Mọ́ sàbúrú mọ́.
Allahu akbar.
Kò dáa, mọ́ sàbúrú mọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ torí kò mọ gbogbo ó dáa kéèyàn, mo sọ fún wọn mẹ́mẹ́ pé ó dáa kéèyàn jẹ́ prisoner ju kó jẹ́ criminal lọ.
Ọ̀tọ̀ ni prisoner.
Ọ̀tọ̀ ni criminal.
Ọ̀tọ̀ ni criminal. Ẹ láyé wa. Àìkọ́ tá ara
Alára bí Ọlọ́run tó jẹ́ prisoner.
Ṣùgbọ́n kì í ṣe criminal. Oh.
Ànábì Yusufu prisoner Àmọ́ kì í ṣe criminal.
Prisoner ni. Allahu akbar.
Ànábì àbí kílókọ rẹ̀, Ibn Taymiyyah.
Ẹ afa Ibn Taymiyyah.
Afa Ibn Taymiyyah.
Radiyallahu ta'ala.
Prisoner ni, kì í ṣe criminal.
Allahu akbar.
Àtàwọn àfa bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n jẹ́ prisoner tí wọ́n kì í ṣe criminal. Ọ̀pọ̀lọpọ̀ criminal ló wá kó gbòòrò tí wọn ọwọ́ tẹ̀ táwọn sọ pé ó jẹ́ criminal, àwọn jẹ́ prisoner. Ẹ̀gbọ́n mi, Criminal kún gbòòrò bọ̀ wọn àmú rí yóò sì ó lè jẹ́ lọ, àmọ́ kò ní jẹ́ ọ̀dọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Allahu akbar.
Kí wọ́n máa rí ẹni tó bá wà lẹ́wọ̀n àbẹ́ni tó lọ síbẹ̀ yẹn pé kì í ṣe gbogbo ẹni tó bá lọ bẹ̀ náà ló mọwọ́ mẹsẹ̀. Ẹ̀kọ́ méjì tí mo fẹ́ sọ ni mo rí ni pé ẹ mọ ẹni tẹ́ máa bá sọ̀rọ̀.
Fóònù táwa ti ń lò ẹ̀ ká mọ̀ bá sì máa lò ó. Ó pàdé ọkùnrin kan, Haúsá ni, Bello ní jẹ́. Mo pàdé rẹ̀ ní gbàtà withdraw wa lọ sí DSS.
Ok, àti ẹ̀dẹ́bẹ̀ náà tẹ́wẹ̀ ká débẹ̀, ọ̀yá ẹ̀sùn bẹ̀ nìṣó níbẹ̀.
Withdraw wa dé ní DSS, òun la bá ní DSS yẹn. Kí ló gbé dé DSS? Ó ń ta ọjà rẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ fún mi o, pé òun ń tajà, òun sì ní ṣọ́ọ̀bù. Arábìnrin kan wá wá, wọ́n jọ mú àti arábìnrin papọ̀ ní ìwọ̀n DSS. Arábìnrin yẹn wá wá, wá ló ń béèrè pé wá ní kí ó dún wájú ṣọ́ọ̀bù rẹ̀, wá ní wá challenge pé kí ló ń wá ń bí.
Ó challenge obìnrin pé kí ló ń wá níwájú ṣọ́ọ̀bù.
Wá ní èèyàn kan ní Òun wá.
òun wá.
Èèyàn tó ń wá ń wá yìí ni ó fi ìbí ìlú fún ládírẹ́sì. Wọ́n wá ń pe nọ́mbà rẹ̀. Rárá, ó ní bọ̀ fóònù òun ti kú.
Fóònù òun ti kú, òun ò rí nọ́mbà rẹ̀ pè mọ́.
Òun sì mọ nọ́mbà rẹ̀ pé kó jẹ́ kó ń bá òun chájì gbọ́dọ̀, òun ti rí fóònù chájì, ó wá ṣáájú rẹ̀, wà ló bá chájì fóònù. So láti bẹ̀ ó tún wá lo nọ́mbà tiẹ̀, ó fi pé
Ó wọlé sọ́kùnrin la kó fún un ní fóònù rẹ̀ kó fi pe ọkùnrin tó ń wá.
Haúsá sì ní Haúsá ìfi òun ṣeré.
Bẹ́ẹ̀ ni.
So wá bọ́ sí àsìkò magribi ńgbà náà. Nígbà tó bá àsìkò magribi, gbà tí ọkùnrin wọn fi lọ sí mọ́sálásí, ó fi dé, arábìnrin yìí tirẹ̀ tó fẹ́ rí, ó tún lọ yọ fóònù, ó ti gba fóònù, ó ti lọ. Kò dé bá àsìkò ìṣá ìtó. Ó ń darí ìṣá ìwọ ìnáwó mú.
Náà wá mú mọ́lá yìí.
Àṣé àwọn tó wà, wọ́n exchange ọta àbọn pẹ̀lú ara wọn ni.
Ah, wọ́n sì fi fóònù tiẹ̀ pé.
Wọ́n tó wá ní kó mọ̀ sọ́mi dájú fún látọ̀ orí báyìí. Ó ní ẹni mọ̀ sọ́ọ̀bù bàbá yìí. Bàbá àwọn oṣù 4 ló ti lò ní DSS ká tó débẹ̀.
Kẹ́yìn tó dé bá bẹ́ẹ̀ Ẹ tún fi síbẹ̀ lọ ni.
síbẹ̀.
ẹ̀kọ́ kan nu pé má fi fóònù rẹ, má fi fóònù rẹ fẹ́ni tó mọ̀ rí pòun fẹ́ fi pe nọ́mbà mi.
Ẹ̀kọ́ àkọ́kọ́
Ẹ̀kọ́ nu gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá.
Tó lè sọ èèyàn dé téèyàn lè má bọ́ mẹ́, torí pé akọ́ ààrẹ ni tí wọ́n condemn mẹ́. Ẹ̀kọ́ wọn condemn táwọn èèyàn ń padà, torí pé sẹ́rí pé correction center yẹn, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde mẹ́, wọn kì í parọ́ mọ́ tí wọ́n ti débẹ̀. Correction center, àwọn náà kọ́ gbà wá gbọ́ pẹ̀lú tábìlì àmọ́ tó wọ́n ti máa béèrè tán lè bí tí wọ́n fi Jọ pé àmọ̀ kankan pa ẹ̀bẹ̀ ń bò wá ní.
tó fi jẹun.
Tàbí wá dé DSS. DSS ń ẹ̀ nítorí wà DSS náà ní pé àwọn DSS wọ́n ṣe investigation. Wọ́n wo gbogbo nǹkan, wọ́n béèrè, ah, DSS.
Àwọn èèyàn kì í àyìnbẹ̀ wọn bá yín dúpẹ́ fọlọ́ lábẹ́ comment.
Alhamdulillah. Ìyá DSS, wọn ò nà wá, wọn ò nà mí jàre, kí ni kí wí, wọn ò nà mí.
Báyìí yẹn ti máa rò pé DSS kan máa kíyàn kí kí tó.
Àwọn àwọn ò nà mí o.
Wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni.
Àmọ́ wọ́n ṣiṣẹ́ débi pé yọ́n bá tún ná èèyàn kan tó mọ òótọ́ ọ̀rọ̀, wọ́n gbà tán stress ara wọn.
Wọ́n kàn stress ara wọn ni, torí pé wọ́n ní irinṣẹ́ Irinṣẹ́ ọpọlọ tí èèyàn máa fi mọ òdodo ọ̀rọ̀.
ẹ̀kọ́ ọpọlọ yìí. Bí ó kọ́ yín bẹ ní DSS.
Èmi bò.
Sẹ́yìn sọ̀rọ̀
Kí ni mo ṣe? Ọ̀rẹ́ yín ni mí, ó rò kọ́ mi ṣe débẹ̀.
DSS, wọ́n béèrè orúkọ, wọ́n béèrè ọmọ tí wọ́n ń bí, ọkùnrin tí ń bẹ nínú.
Wọ́n á béèrè kọ àwọn ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ mélòó?
Wọ́n béèrè orúkọ àwọn ọ̀rẹ́ mi.
Alhamdulilayi, èyí sí ọ̀rẹ́ yẹn, èyí sí ọ̀rẹ́ yẹn.
Wọ́n béèrè orúkọ, wọ́n á sọ pé wọ́n lọ́rẹ́ mi pọ̀. Wọ́n á ní ṣèbó ibi tí mo ti wá wò pé ah, ok, alhamdulilayi.
Alhamdulilayi.
Pé ìjọ lọ́wọ́ nínú. Wọ́n á ní ṣèbó ṣe program kan láìpẹ́. Wọ́n ní mo ṣe. Ẹ̀hẹ́n, àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ sí yẹn ńkọ́? Àmọ́ àwọn ọ̀rẹ́ tó wá dájọ́ sí pọ̀ oríṣiríṣi. So wọ́n á ní tẹ́ẹ̀jọ́ máa ń Kóra yín jọ yẹn, wọ́n ti rí pé rọ́bìtọ̀ ni.
Kóra yín jọ. Rọ́bìtọ̀ ni wọ́n sọ.
Wọ́n sọ yẹn. Wọ́n á ní à bẹ́ẹ̀ ni. Wọ́n yá wọn dákọ̀ àwọn ẹ̀, wọ́n dákọ̀ lágbájá báyìí bẹ́ẹ̀, wọ́n dákọ̀ tí yín náà mo ní gbé ìbáyìí, lágbájá báyìí bẹ́ẹ̀, ibi ìbáyìí.
Adẹ́pẹ́ wọ́n ti wádìí àwa yìí jẹ náà nù.
Wọ́n bí sí wọ́n ń ṣe náà mẹ́rí, wọ́n ń wò ìgbọ́dọ̀ pa ìgbọ́dọ̀ tí n bá parọ́ àti wọ́n ti parọ́. Wọ́n ti wádìí rẹ̀ débẹ̀ gbóyin náà mọ̀.
Allahu akbar, alhamdulilayi.
Wàláì, wọ́n wádìí rẹ̀. Gbàtọ́ wá ṣe yìí tán, wọ́n béèrè pé mo ṣe ra mọ́tò. Ní àjọ ni àṣẹ mọ́ra wọn ni. Wọ́n sọ wọ́n béèrè báwo ni nǹkan tó béèrè lọ́wọ́ mi pé kí ni mo ní tó bá tí wo mo ní gàgà bóòlù àbámọ́ yìí ṣe jẹ́ bọ́ ṣe wọ́n sì wo call log, mo rí nọ́mbà mi bẹ́ẹ̀.
Bọ̀ tí táwa ń gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger ni pé wọ́n ní call log ni wọ́n fi mú yín.
Rárá o. Kì í sọ ọmọ tí ì lè pè lásìkò òun sí mi bó ṣe súnmọ́ mi. Àmọ́ wàláhì pè lásìkò.
Ọlọ́run ò jẹ́ ìpè lásìkò.
Wàláhì tàláhì, wàá tó wà mí sílẹ̀, kò sí nínú àwọn tí mo pè, mi ò pè, mi ò sínú àwọn tó pè.
Alhamdulilayi.
Gbogbo àwọn tó pè ní àwọn DSS padà invite ní táìmù yẹn. So ẹ̀kan ẹ̀kan tí DSS bá mi tán tán interview mi tán sà sọ gbọ̀rọ̀ yẹn, wọ́n bí mi. Pàtó wọ́n bí mi tán, wọ́n parí ìbéèrè wọn tán, wọ́n á ní kí wọ́n á charge yẹn sí kóòtù sí. Gbogbo ní tó sẹ́yìn àwọn òrí traces kẹ̀kẹ́ tẹ́ sọ pé ó fi yẹ kí wọ́n ká charge yẹn sí kóòtù nítọ̀ ní tèmi náà ń bira mi nù. Wàláì, ní tèmi náà ń bira mi nù.
Sẹ́rí n tí mo rí láàrin ìṣọ́ ọlọ́pàá o, ọlọ́pàá ò sì rán mi, n sì ready àti defend ọlọ́pàá, àmọ́ gẹ́gẹ́ bí òye ṣe rí case yín ńgbà tó ṣẹlẹ̀, àwọn èèyàn ti ń pariwo, àwọn blogger dá wàhálà lẹ̀ púpọ̀ ńbẹ̀. Wọ́n ń pariwo, "Ah, àwọn ọlọ́pàá dọwọ́ bò ní àwọn kìnnìkan ó ṣe kìnnìkan ni." Sẹ́yìn tán bá release yín nígbà wọn, wàláì, ọlọ́pàá ò ní mọ̀, ọlọ́pàá náà ò ní mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tán bá fi yín lẹ̀ pé ẹ mọ̀ lọlé, ọlọ́pàá ò ní mọ̀, wọ́n ò ní wọ́n gbowó. But kí wọ́n ọlọ́run fi indicate yín fúnra ara rẹ̀ ń ó ṣàǹfààní fẹ́ yín, ó sì ṣàǹfààní fún ṣẹ̀ tiwọn náà.
Ó mi padà rí láǹfààní.
Ó ṣe rí nù, because tí ò bá dé stage yìí, ẹlòmíì ó sì máa doubt yín dì sí.
Ní ìmọ̀.
Wàláì.
Mo dé, mo sì mọ̀ pé àwọn èèyàn ń doubt mi. Wà tí mo dé padà.
Tó bá dé wà lọ́wọ́ ní ìbàlẹ̀ pé àwọn èèyàn ò wà ní mo sì kí ni wọ́n ní mo sì.
Àwọn èèyàn ń doubt mi.
Àmọ́ Adúpẹ́.
Báyé ti rí nù. Báyé ti rí nù.
Ọpẹ́ tí Ọlọ́run, mo dúpẹ́ fún because mo ní kókó kí n ra kẹ̀kẹ́ lẹ́yìn ìgbà tí Abdulrahman ṣe tó ṣe yìí. Àwọn yóò ní àní kò sọ ni.
Kò kàkà àwọn
Kàkà àwọn ènìyàn wọn parẹ́ ni. So ẹ tó wá rí kejì ń bẹ tó jẹ́ ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀dàkùn ẹ̀yin lẹ́yìn jóló tù mí tó jẹ́ mọ̀nà mo fẹ́ fa wà fa àwọn tá a jọ lọ́mọ kéwì tó jẹ́ lọ́mọ tá a jọ lọ́mọ kéwì. Ẹ̀dàkùn tọ̀rọ̀ lọ́hùn, oògùn, ẹ jẹ́ ká jìnnà sí kódà àkókò ní oògùn tí wọ́n ti fi àfa àwọn ti sọ wá di pé tí wọ́n bá ti jáfa ó ti jólógùn.
Ó gbọ́dọ̀ jólóògùn. Èrò àwọn èèyàn nù.
Àwọn àfa náà sọ di ìpín níbẹ̀ fúnra wọn. Wọ́n tó jáfa lọ́mọ kéwú tó ti ń sọ pé òun jókòó òun ṣe kíní kan tó ní tó o bá ṣe ń dàgbà sí máa jọ̀rọ̀ ògùn lẹ́ẹ̀ máa fèsì ọlọ́ fèsì kàríà rẹ̀, kàríà àfa àlàdúà.
Allahu akbar.
Pé iṣẹ́ tí mo fẹ́ ṣe rí nígbà tá Islamic study, nígbà tá a dé 400 level tán, kò sí bọ́ọ̀rù kọ̀ sí kankan mọ́. Tí ò ní ṣe pẹ̀lú tọ̀ nítorí pọ̀ ju tá à ń ṣe níbi kọ́ọ̀sì wa, òun náà ní ta fẹ́ràn ní tí wọ́n bẹ àwa àfa tí wọ́n ní àṣẹ náà ní ká bẹ̀ lọ́hùn.
Allahu akbar.
Mo wá tó rí wàásì kan bẹ̀ lókè kúrá mẹ́.
Ṣeun.
Kò sí wọlé fògùn gbọ́sẹ̀ wọlé, ó gbẹ̀bù wọlé ní orí ni o.
Níbẹ̀.
Kò sí rọrùn. O lè gbógun wọlé, o lè gbọ́sẹ̀ wọlé, táwọn pé òun ẹsẹ̀ ń bẹ̀ wọ́n ṣe kíníkan. Mo tún fi síwáàsí fún wọn pé tọ̀, gbogbo ẹ̀yin tẹ́yìn rò pé bẹ́ẹ̀ bá ti lògùn, ayé yín ò lè da talẹ̀ ń bẹ̀ tẹ́ fi ń retí ìtúsílẹ̀ nísìn wọn lọ́lọ́run tó nígbà tó bá dé ìta tó máa bẹ̀ Ọlọ́run náà.
Ah ah.
Mo ní ah náà ni.
Ó ní wàá sí ní tẹ́lẹ̀ náà, ó ti máa gbádùn ní lójú agbo náà.
Wọ́n tó lóògùn sí bí tọ́lọ́run wá ń yọ ẹ́, tó wá ń bí lóògùn Ọlọ́run gbàdúrà rẹ̀, ó wọ́n ní kéèsì rẹ̀ níbi tó rí nǹkan kan ṣe, tó wá ń ṣàdúrà, tó ń bẹ lọ́run, tó ń ṣe gbogbo ẹ̀, tó sì ní bìlí fún ọba náà pé yóò ṣe fún ọ. Wáyé tó bá jáde tán, tó ní bìlí pé oore owó ọlá tó ń wá yẹn yóò ṣe fún ọ.
Allahu akbar.
Tó jẹ́ nǹkan máa tọ́ pé wá ṣe nǹkan báyìí, wá ṣe nǹkan báyìí. Èmi ò sọ pé oògùn kò dáa o. Ọ̀rọ̀ sẹ̀rí àyẹ̀ ń sẹ̀rí alẹ́ mọ̀ pé ògùn dáa.
Àwọn tó wà ní department wọn ìdájọ́ kò bá wà.
Ètò àwọn ògùn dáa, ògùn dáa.